Ayé ló pè mí ní wèrè. Ọmọlanke tí ń gùn, mo fi yẹ̀yẹ́ gbogbo ẹni tí ń torí ẹ̀ wá ayé tí wọ́n ń gba ọ̀nà àrámù. Mọ́tò tó fẹ́ torí ẹ̀ gùn tó ń torí ẹ̀ gbájú, mọ́tò tó fẹ́ torí ẹ̀ rà tó ń torí ẹ̀ gérí, mọ́tò tó fẹ́ torí ẹ̀ rà tó ń torí ẹ̀ mú gógóró lọ́jà wò pé kí n kú bẹ̀ kẹ́ yẹ̀yẹ́.
Allah Allah.
Àkọ́kọ́ mbẹ̀ náà, irun tèmi ẹ̀ ṣe dáadáa o, èmi ò sì ṣe dírẹ́dì o.
Ẹ ṣe àwọn bí àwọn yahoo yahoo.
Nǹkan mo fẹ́ fi ṣe ìrìn tí ẹ̀ ráyè rẹ̀.
Ẹ ṣe dáadáa.
Àmì èyí ṣe wọn ò bí dáadáa mọ́ mi. Ìwà Ọlọ́run ọba mi nù ilé ló jẹ́ irun mi ọ̀ta kókó bẹ́ẹ̀.
Àfáà Yusufu ní tí wọ́n ayé mọ̀ sí Alfulani, táwọn kan mọ̀ sí wèrè Ọlọ́run, tẹ́lẹ̀ sí sọ pé mi ò gba wèrè Ọlọ́run wọlé. Àfáà tí wàá mú àwọn ìdí wá. Àkọ́kọ́ ni pé wọ́n mú ìdí táwọn fi ń jẹ́ wèrè Ọlọ́run wá, wọ́n sì mú ìdí tí wọn àwọn fi kún wá, bẹ́ẹ̀ wọ́n sì mú ìdí táwọn fi ń gun ọmọlanke tó fi ń ti àwọn mú wá. Káfà náà wá ṣàlàyé fún gbogbo ayé ní tó fa sábà bí ìmọ̀ gun ọmọlanke àti tó fa sábà bí kí wọ́n kún táyé wọn sọ pé ẹ̀yin àfáà lọrin dáadáa lélẹ́yìí, ẹ̀yin àfáà lọrin kí lẹ́yìn sọ sí léyìí. Tẹ́mi sì jẹ́ vice president àwọn ọmọ àfáà Álímì. Àfáà náà wàá ṣe àlàyé bí ó kọ náà ti jẹ́ àti pé irun tó kún àti ẹni tó ń gùn káàkiri wọn.
Nípa tí wọ́n ń kó fàyà táwọn èèyàn ń sọ káàkiri, bẹ́ẹ̀ ni bó ti rí náà bẹ́ẹ̀ sì ti rí náà kọ́ òun nípa ọmọlanke tí ń gùn káàkiri, bẹ́ẹ̀ ni nípa bí irun mi ti rí, bẹ́ẹ̀ ni nípa ọkọ tí ń jẹ́, bẹ́ẹ̀ ni mẹ́tẹ̀ẹ̀ta òun náà ni. Alákọ̀ọ́kọ́ níbi ọkọ tí ń jẹ́, ayé ló pè mí ní wèrè fún sábàbí méjì kan sí mẹ́ta. Tí àwọn èèyàn bá wá wọlé wá bá mi, tí ọ̀rọ̀ wọn ò bá ti jẹ mọ́ tọlọ́hun tànábì, èmi máa bá wọn jà, tí n sì máa pariwo lé wọn lórí ládùúgbò mi, tí ì máa lé wọn bó ló ti lówó tó, bó ló ti lọ́rọ̀ tó, ọ̀rọ̀ tó gbé wá bá mi tó bá ti yàtọ̀ sí tọlọ́hun tànábì, tó bá ti yàtọ̀ sí tó tún nǹkan ṣe, tó bá ti yàtọ̀ sí pé téèyàn lè kẹ́kọ̀ọ́ lórí ẹ̀, wọ́n pariwo lé ọ lórí àtúntò bá gbé wá bá mi, àtòwò àti nǹkan kan, wọ́n pariwo wọn lé àwọn èèyàn. Ẹ̀yin náà lọ́dọ̀ wèrè. Ẹnìkan á bùn mi mọ́tò kan jọ ní nígbà tó á bùn mi mọ́tò yìí, ọwọ́ ní kí n máa ń gba mọ́tò yìí kí n máa fi ṣètò Ọlọ́run. Àmọ́ tó wá sọ lábẹ́ mọ́tò yìí, mo rí pé kò wúlò. Tí n bá ní mo gbà á, mo bá ṣé wàá lé mi lójú jẹ́. Àwọn bàbá àtàná, àwọn bàbá tòní, tá a sì ń wá òkọ́ sí wọn táfọ̀ ní kí màá ní fàtàsábà wọn láǹ tẹ̀kú mi sílẹ̀ o ìnà tàṣàbùhá bírí kìlá mi fàlà káwọ àwòkọ́ sí eré ká máa ṣe àwọn tàná tá a fẹ́ jọ yìí. Ǹjẹ́ àwọn ṣe bẹ́ẹ̀ ni wọ́n ṣe lábọ̀? So mo wá lé ẹrú náà, mo ní mi ò fẹ́ ó lé. Àwọn èèyàn wá ní kí ni ìwọ náà wá lọ́dọ̀ ẹ̀?
Ẹrú tó wá bùn yín mọ́tò.
Lẹ́rú tó wá bùn mí mọ́tò.
Ẹ padà wá ń gun ọmọlanke.
Ẹ̀ à ń bọ̀ wá bẹ̀ náà nù. Kìí ṣe pé tó gbọ́ wá bùn mí mọ́tò
Mo fẹ́ ká máa bá mo fẹ́ kọ́ yẹ kó máa ní point torí àwọn tó ń tẹ̀lé wa.
Yọ̀ọ̀dà fún yín. Kìí ṣe pé bọ́yá torí pé ọwọ́ bùn mí mọ́tò yìí gbá lè fi ń gọmọlanke, òun náà nítumọ̀.
Okay, now.
So mo wá lé màá, àwọn èèyàn wá ní ẹ̀yin náà ẹ ṣe lọ́ọ̀dún ẹ̀, ẹni tó wọn ó kiri mọ́nu létí olóhùn ṣe kálù aláìmọye, ó lè wà mẹ́ lọ́dún kan, ó lè wà mẹ́ lóṣù mélòó kan. Ẹ rí bẹ́ẹ̀ yẹn ti rí, ẹ wá lọ́ọ̀dún ẹ̀, ẹ lẹ́fẹ́ bá sọ̀rọ̀, kò ní gbọ́ ti yín má, ẹ rí pé kò gbádùn mọ́nu lọ́jà ń bẹ́ẹ̀ lẹ̀. Ẹ gbádùn wèrè tọlọ́hun lèmi, wèrè táyé mẹ, wèrè táyé ní mumi kọ́tà, wèrè táyé ní sùn létí títì, wèrè táyé ní ìyasọmọ́ra ẹ̀ la ibi tí wèrè Ọlọ́run.
Àkọ́kọ́ nù tẹ́ fi ń jẹ́ wèrè Ọlọ́run.
Ee o.
Ayé ń pè yín ń wèrè pé ẹni tí máa ń kiri máa ń létí ń ṣe kálúà abẹ́ẹ̀kọ́ ni.
Bẹ́ẹ̀ ni.
Ṣé ọmọ léèyàn?
Ẹ sì mọ̀ pé káyọ̀ máa lọ ẹ sọ wípé àwọn ṣe kálúà náà, kálúà tẹ́yìn ń ṣe ẹ̀bá àwọn ilé kálúà, ẹ̀ máa ń jáde lọ lè kíjímọ̀.
Tí wọ́n máa léèyàn. Insha Allah.
Ẹ sì máa ń bọ̀tà lọ lè kírun.
Bó ti rí nù.
Torí náà àwọn ṣùrùtù kálúà ni pé tí àwọn fẹ́ ṣe kálúà, ó gbọ́dọ̀ lè máa kírun, kó máa lọ lè kírun. Kálúà tí yẹn ń ṣe, wọ́n ní wọ́n kò láàkẹ́tà aláàmúsọ̀lùhùn, wọ́n ń dá kọ́ lọ́nu lé kálúà ni, ẹ̀ máa ń bọ̀tà lọ lè kíjímọ̀.
Bó ti rí nù.
Abẹ́ẹ̀kọ́ ni.
Bó ti rí náà nù.
Ẹ sì máa ń kíjà mọ́.
Bó ti rí náà nù.
Kálúà tí yẹn ṣe kálúà bí ká máa kírun.
Ah,
Ó yá, àkọ́kọ́ nù tẹ́ fi ń jẹ́ wèrè Ọlọ́run.
Tí fi ń jẹ́ wèrè Ọlọ́run.
Ẹ̀kejì, ọmọlanke tẹ́ ń gùn.
Ọmọlanke tí ń gùn, mo fi yẹ̀yẹ́ gbogbo ẹni tí ń torí ẹ̀ wá ayé tí wọ́n ń gba ọ̀nà àrámù.
Allah.
Mọ́tò tó fẹ́ torí ẹ̀ gùn tó ń torí ẹ̀ gbájú, mọ́tò tó fẹ́ torí ẹ̀ rà tó ń torí ẹ̀ gérí, mọ́tò tó fẹ́ torí ẹ̀ rà tó ń torí ẹ̀ mú gógóró lọ́jà wò pé kí n kú bẹ̀ kẹ́ yẹ̀yẹ́.
Allah Allah.
Kí n yẹ̀yẹ́. Bí ayé bá ti ń rí wọn máa wò pọ́lá pélé yìí, ayé yìí ọ̀jẹ̀ kankan, àwọn náà máa tara abẹ̀ rántí Ọlọ́run ọba wọn pé àṣé gbogbo nǹkan tá a bá kójọ pọ̀ láyé yìí, àṣé kò wúlò.
Al-ghurur. Mata'ul ghurur.
Àṣé kò wúlò.
Àsọ́lọ́run náà lọ́ba tó jẹ́ sí bọ́yẹ kéèyàn máa rántí ń jojúmọ́.
Ẹ̀kejì nu tẹ́ fi ń gbọmọ láńké.
Tí fi ń gbọmọ láńké.
Ẹ fẹ́ káwọn ọ̀dọ́ àfa máa lé rí èèyàn káàkiri tó bá fẹ́ gun mọ́tò.
Kí wọ́n máa lé èèyàn Àbí mo
Ká máa ṣe gbájú tó bá fẹ́ gun mọ́tò.
Bẹ́ẹ̀ni.
Lẹ́yìn fi ń gun ọmọlanke káàkiri. Ẹ dákun, fẹ́ bí nǹkan lọ́wọ́ yín, ṣé ẹ máa ń kírun?
Ah, ẹ máa ń kírun dáadáa.
Ẹ máa ń kírun jàmá?
Masha Allah bí kúrò àti Rahman.
Ẹ sì máa ń ṣàdúrà yẹn, máa ń kírun, ẹ fi nǹkan mí kọ́ lọ́wọ́ ọba yín.
Kódà ní ìmáàmù ní mọ́sálásí bàbá wa àgbà Muhammad Jami Amali Olóko Tíntín, èmi mo jẹ́ ìmáàmù ọ̀bẹ.
Ẹ̀yin lè jẹ́ ìmáàmù mọ́sálásí náà.
Bẹ́ẹ̀ni.
Àwọn yẹn sì máa ń tọ̀ lẹ́yìn yín kírun lẹ́yìn yín.
Masha Allah.
Wọ́n sì béèrè lọ́wọ́ yín pé bó ni irun yín ti rí.
Nígbà tí wọ́n béèrè, ìdáhùn bẹ́ẹ̀ fún Ṣé mọ̀ Naam.
Ẹ fún wọn. Ẹ ń sọ bàbá, ìdáhùn tẹ̀sí fún wọn ni ìdáhùn tọ́lọ́run tànábì ni.
Ìdáhùn tọ́lọ́run.
Ṣé mọ̀ pé àti Allah wa àti Rasula.
Bó ti inú tọ́lọ́run.
Wa ulul amri minkum.
Akọ.
Àti Allah wa àti Rasula yìí, ẹ fún wọn léèrí pé bí wọ́n ti kún yìí o, ẹlẹ́rìí fún lọ́dọ̀ Ọlọ́run, ànábì náà sì lẹ́rìí fún. Bàbá ọba àlọ́rin náà sì ní tá à ń bẹ ń lu wọn tẹ́ ń bẹ lábẹ́ wọn yìí náà, àwọn náà lẹ́rìí fún bí wọ́n ti rí.
Akọ.
Bí wọ́n ti rí wà ní fẹ́kẹ́ sọ di ẹ̀ fún gbogbo ayé.
Àkọ́kọ́ mbẹ̀ náà, irun tèmi ṣe dáadáa o, èmi ò sì ṣe dírẹ́dì o.
Ẹ ṣe àwọn bí àwọn yahoo yahoo.
Nǹkan mo fẹ́ fi ṣe irun tí ẹ̀ ráyè rẹ̀.
Ẹ ṣe dáadáa.
Àmì èyí ṣe wọn ò bí dáadáa mọ́ mi. Ìwà Ọlọ́run ọba mi nù ilé ló jẹ́ irun mi ọ̀ta kókó bẹ́ẹ̀.
Irun yín kún, ẹ wá ẹ dá síbẹ̀.
Mo fi lẹ̀ ń tèmi.
Ẹ fa.
Wọn ò ráyè ẹ̀.
Bí nìkan ẹ ti wọ́n mi, irun tèmi náà kún, àbí mi máa ń gé díẹ̀ díẹ̀.
Ọlọ́run kò fi lẹ́yà balẹ̀.
Èmi máa ń gé díẹ̀ díẹ̀.
Ọlọ́run kò fi lẹ́yà balẹ̀.
Àwọn lè má gé tiwa.
Àwọn èèyàn máa ń gé tiwa. Àwọn àkàlífà.
Èmi ò lè bára wé yín.
Èmi máa ń gé irun tèmi.
Ẹ̀yin ti yín, àwọn bàbá ti yín níṣẹ́ tó pọ̀ lẹ́yìn náà tó ṣiṣẹ́ fún Èmi náà gbọ́dọ̀ sọ́ra mi nù kí àwọn tí ń bá ń jáde látara ti tèmi náà káwọn náà lè dèèyàn.
Èmi ò ní gangan o, Àwọn náà lè dèèyàn. N tẹ́ sọ ni pé ẹ fẹ́ dàbí àwọn tàná.
Ọlọ́mọsàjà rí yín pé.
Ṣé àwọn tàná fẹ́ dàbí wọn yìí náà látọ̀dọ̀ àfáwà àgbà ṣé wà á lí mẹ́fà àfáwà àgbàlagbà jì, bàbá wa alájà àgbà, àwọn ẹwà alájà àgbà, àwọn mọ́tò síbẹ̀, bàbá alájà àgbà lẹ́mú lọ́kàn yìí.
Rahimahullah. Akọ.
Bàbá alájà àgbà nù sẹ́gbẹ́ ti rí ẹgbẹ́ àwọn òní ohun tẹ́yìn náà yìí.
Akọ. Akọ.
Alájà àgbà nù.
Bẹ́ẹ̀ni.
Wòlíì Ọlọ́run kan tá a ní Ìlọrin nù.
Àwọn ẹ
Sáfúdà Tìjání gbàngbé síbẹ̀, Ibrahim Niass lé lọ́kàn yìí.
Ìyẹn sọ̀rọ̀ lọ́tọ̀.
Ibrahim Niass lọ́kàn yìí tó jáwọ́ àwọn lókè yìí, ṣé Ibrahim Niass lé dánwò yìí sẹ́yìn bẹ́ẹ̀? Sáfúdà kọ́ dígì náà tún ní bí sáfúdà kọ́ dígì náà, sáfúdà kọ́ dígì ní gbogbo àwọn tá a gbà ń wọlé ọ̀rọ̀ lé ààrẹ nìkan ṣoṣo nínú wọn tí wọn rẹ̀ bí ti yín ti rí yìí o.
Bẹ́ẹ̀ni, bó ti rí nù àfà.
Tó.
A máa ní ọ̀rọ̀ tí ò ní jágùn. Bí irun mi ti rí, kìí ṣe dírẹ́dì, kìí sì ṣe dáadáa, wọn ò sì fi má mi. Nínú àwọn àdàlà wa kọ.
Inna wa'da Allahi haqqun.
Sọ̀sọ̀ kọ́mọkùrọ̀, wọn ò bí dáadáa má mi.
Ẹ̀yin lè dá wọn sí.
Èmi mo filẹ̀ fún eléyìí, àáfin ṣe àtúnṣe ni.
Bí wọn ṣe kún yìí, bàbá, ẹ dákun, ẹ sọ sábàbí rẹ̀ fún gbogbo ayé.
Àkọ́kọ́ mbẹ̀ náà ni pé ntí irun mi fi kún méjì ni. Alákọ̀ọ́kọ́ mbẹ̀ náà, wọn ò ráyè pé mo fẹ́ ṣe irun.
Ẹ ráyè pẹ̀fẹ́ sí
Ìṣẹ́jú tí wọ́n lọ lè lò lè bábà kẹsì máa fi rántí mi.
Ọlọ́run ọba yín.
Èyí wà àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ ni pé mo ti gé irun yìí rí ìmọ̀ wá.
Bàbá sì á pé ẹ wá níbi àlà.
Sallallahu alaihi wasallam.
Ànábì sọ pé ẹni tí ó bá ní irun nínú yín, falyukrim sha'rahu. Ànábì ní ẹ máa pọ́n wọn nílé, ẹ máa tún yín ṣe dáadáa. Ẹ wò bàbá wa kan bẹ lágbàjì kọ́ ló ń jẹ́ mi wọ́n ogun kí n mọ̀ dàkọ̀ wọn láyè yìí. Bàbá wa náà every Friday, jímọ̀jímọ̀ náà máa ń fa wọn. Bàbá sọ pé bàbá wa Khalifa ń folúwa sọ kọ́ ló ń jẹ́ mi wọ́n ogun. Àwọn bàbá jọ̀wọ́ tó yẹn mi tó kún wọ́n ní abala yẹn ká ó ní ìrẹsì wa kún báyìí bẹ́ẹ̀ ní sèkúlọ̀ lè fa. Bàbá yẹn da ọmọ fẹ́ kí yẹn gẹrun, mo fẹ́ kí yẹn wá kún kó wá ta kó wọn lọ.
Kódà
Láwọn tàná bí wọ́n ti ń ṣe kún yìí nísìn, ẹ fi kalẹ̀ nífi kalẹ̀ pé ẹ fẹ́ fi dá ẹ fi rántí Ọlọ́run lé ẹ ráyà ti ṣe ẹ pa gbogbo nǹkan ayé tì.
Méjì Méjì ni.
Ẹlẹ́ẹ̀kejì.
Ẹlẹ́ẹ̀kejì nínú tó jẹ́ kí n dá a sí ń bẹ̀, àlàyé ló dé lọ́jọ́ ìsàlàyé kó lè fi ẹni tí òye kèsè tìjà.
Bẹ́ẹ̀.
Tí n bá mo ti gé irun yìí rí tó ṣe pé Ọlọ́run ni ọ̀pá mi.
Ó máa mú rí fọ yín.
Gidi. Kò yẹ ṣe pé báyà bí irun kódà tẹ má ti rùn gbọ̀n.
Wọn ò sì bí mọ́ yín bẹ́ẹ̀.
Mo wà àwọn òbí mọ́ mi.
Àmọ́ làwọn ẹ ti ẹ máa ń fi kalẹ̀, ó ti wá ó ti dún, ẹ ti dún ní mọ́ bẹ́ẹ̀.
Mo ti dún ní ma bẹ́ẹ̀.
Bàbá, mo máa fẹ́ bẹ́ẹ̀ nǹkan lọ́wọ́ yín.
Náà.
Ọlọ́run jẹ́ mi yóò gùn, Ọlọ́run jẹ́ ká rí yín pẹ́.
Àmín.
Ọlọ́run sì gbàdúrà yín jù báyìí lọ. Gbogbo tẹ́lẹ̀ ń ṣe yín náà ní ìsìn náà, Ọlọ́run ó ṣe ní àtẹ́wọ́gbà.
Àmín.
Tó bá yẹ pé tó bá yẹ kó jọ tọlọ́run, Ọlọ́run ó tẹ́wọ́gbà. Ọlọ́run ó tẹ́wọ́gbà. Tó bá yẹ kó jọ tọlọ́run, Ọlọ́run ó tẹ́wọ́gbà. Ní màá fẹ́ bí yín ni pé àkọ́kọ́ ní ìsìn ẹlẹ́yìn kan ti bùn yín mọ́tò. Àwọn kan bá lẹ́ẹ̀kan pé ó lẹ̀ ti bùn yín mọ́tò rí.
Àyàkọ́.
Ẹ bùn tọ̀hún mọ́tò láti wá bùn yín mọ́tò sẹ́mi pé gbígbà bá ṣe ń lọ, àgbọ̀dọ̀ máa lọ pẹ̀lú ayé. Ayé ti lajú. Àwọn nípa ọmọlanke yìí nìsín, ibi tẹ́ máa ń gbé lọ pé àwọn wá sí àdúgbò, ẹ lè gbé lọ wá sí wa ládọ̀ rárá wà láǹdì rárá. Ṣe ẹgbẹ́ tí ń tì yín nìsín, ibi tí ń tì yín mọ̀ lágùn, Yóò mọ̀ lágùn kí wọ́n ti láti bí ẹ̀sìn lọ sálágbàdo sẹ́yìn pé yóò sùn tọ̀ náà ẹ̀ ní gbé lọ gbé wọn mọ́tò nílẹ̀ gbé lọ bẹ̀ abẹ́ ẹ̀kọ́ ni sẹ́yìn gbọ́ bí yàrá ẹ̀yẹ Sheikh Yusuf ẹlẹ́kẹ̀ẹ́jì bẹ́ẹ̀ ni pé a gbọ́ pé wọ́n ti fún yín mọ́tò náà sì mórí tẹ gòńjò ni abẹ́ ẹ̀kọ́ ni òun náà lè wà nù rẹ̀ jò ni.
Sẹ́rí Ọlọ́run kó ṣe dáadáa fún wa.
Àbí mọ́tò òun náà sẹ́ fẹ́ bùn mí náà ní ẹ̀gún.
Ọlọ́run kó ṣe dáadáa fún wa.
Dáàbò mi ń gbà o.
Ẹ tó fi kú tilé.
Dáàbò mọ́tò ẹ fẹ́ gùn èyí tó fún yín sẹ́ ẹ dákun tó lọ Ọlọ́run ní tèmi ṣé ẹ fẹ́ gùn òun náà ní àbíbò.
Ọlọ́run kó fi gbogbo ara yà balẹ̀.
Àmín.
Kó sì má jẹ́ ó bàjẹ́ ọlá nàbí lọ́dọ̀ náà. Tẹ́ bá ní wọ́n fún mi mọ́tò, wọ́n fún mi mọ́tò lóòótọ́.
Allah.
Tí mo sì gbà á, tí mo sì padà bọ̀ yàn. Ẹ̀rí èyí tí n sì gbà yín ń gbà.
Ìtàn wá fún yín tẹ́ ń lò ń sìn kọ́.
Ẹ̀já fún bí mọ́tò eléyìí tó wà ń ta yẹn.
Ok, ẹ ṣe ẹ ń gún abẹ́ gùn náà? Ẹ ń gùn lọ wá sí.
Gùn oúnjẹ tó bá wù mí ń gùn.
Ẹ Ọlọ́run ti kú dáa fún yín. Bàbá, ẹ ti ń gun mọ́tò, ẹ gun ọmọlanke wọn mọ́ àbẹ́ ń gun
Èyí ń gun ọmọlanke.
Ẹ torí pé kí ni ẹ fi yẹ̀yẹ́ mọ́tò táwọn èèyàn ń gùn tán rí wọ́n ní nǹkan gidi ká máa pé innamal hayatu dunya mata'ul ghurur lásán ni ayé tá a wà yìí, ìgbádùn ẹ̀tàn ni á filẹ̀ pé bí òun wà rò pé gbogbo wa náà láàgùn pósí, gbogbo wa náà láàgùn pósí, ẹni lówó pẹ̀lú tàlíkà, gbogbo wa náà
láàgùn pósí, gbogbo wa náà láògùn pósí, gbogbo wa náà láògùn pósí.
Ẹlòmíì ọmọ wa wò pé, ẹlòmíì ọmọ wò pé bóyá ìgbà tí ò ní.
Mo gbà yóò bẹ́ẹ̀ pé kẹ́ máa gún so kẹ́ fi máa yẹpẹrẹ mọ́tò máwọn èèyàn. Mo ń bá yín sọ̀rọ̀ from the office of Shehu Alimi tí mo jẹ́ president àwọn ọmọ àfa Alimi. Mo tó wá ń bá yín sọ̀rọ̀ pẹ̀lú àwọn bàbá mi àgbà àfàlí fẹ́lẹ́kẹ́. Bàbá tó kẹ́ máa aláwọn yọ̀ǹda kẹ́ máa gùn yín lọ. Àbá àyíbò ni gbogbo wa yín ń gbọ́n táwọn sọ báyìí o. Wọ́n yọ̀ǹda kẹ́ máa gun mọ́tò ọmọlanke wọn. Ṣùgbọ́n ẹ̀kejì bàbá, nǹkan méjì tó kù tá a fẹ́ sọ ni pé ó kọ tẹ́ ń jẹ́ ìwé Ọlọ́run yìí, ẹ sọ fún gbogbo ayé pé ká má pè yín bẹ́ẹ̀ má pè yín jẹ́ bẹ́ẹ̀ má. Tó gbé kí ni mo sọ àyà kan tí mo ń tẹnu ẹnu àwọn tẹnu má di sí ọ bí isal ismu fusuqu ba'da al-iman.
Ọlọ́run ò ní.
Àtàwọn ń sìn wo àwọn tẹ́ ń wù bàbá yìí, àwọn wòlíì Ọlọ́run ni tọ́ máa máa yé kékeré tó gbà pé ayé ò jẹ́ nǹkan kan. Ètò wa ń ṣekú nǹkan báyìí tí ń gbà páyé mo ṣe yín gẹ́gẹ́ láwọn ẹ̀ṣẹ̀ tí ń sọ̀rọ̀ gan, àánú yín sì tún ṣe mí pé ah, ṣé pé yẹn ló wá tán sáré Ọlọ́run báyìí? Ẹ̀yin tẹ́ wá ń ṣekú nǹkan báyìí tẹ́ gbà fọlọ́run tán yẹn báyìí, sáyẹn pé kò tún wá dáa Ọlọ́run tẹ́ gbà fún tẹ́ nífẹ̀ẹ́ ká máa wá pé nǹkan tí ò dáa mọ́ Ọlọ́run tẹ́ gbà fún un.
Ọlọ́run ní.
Bí ìyàwó yín tẹ́ nífẹ̀ẹ́ nísìn, ìyàwó yín tẹ́ nífẹ̀ẹ́, ìyàwó yín tó bímọ fún yín, kẹ́yìn kan máa pé ìyàwó yín ló kọ́ tí ó dà sẹ́ni yóò dùn sí. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ làwọ̀, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni ẹ̀yin àtọ́lọ́run ṣe rí. Ẹ sọ pé nífẹ̀ẹ́ Ọlọ́run àbí bẹ́ẹ̀ kọ́ ni? Bẹ́ẹ̀ sì wá nífẹ̀ẹ́ Ọlọ́run tó ń sẹ́nu pé ẹ nífẹ̀ẹ́ Ọlọ́run tó ní Muhammad ẹ pé làwùláwù máa kó lè kọtí tó bá gbogbo tí ń dún àtàwọn táwọn sọ̀rọ̀ yìí, làwùláwù wọn bá ti dá wa o.
Sallallahu alayhi wa sallam. Sallallahu Sallallahu.
Bẹ́ẹ̀ sì wá nífẹ̀ẹ́ rẹ̀ tóun náà, Ọlọ́run sọ fún un ní pé wọ́n sì yá bá káfà tọ́hìr wà ríjìsá fàájọ, pé gbogbo tó bá jẹ́ nǹkan ẹ̀gbin jìnnà sí kó o sì wọ́n tó mọ́. Ó tún Ọlọ́run pa ànábì débi wípé ànábì ò wá lè jẹ́ ó kọ̀ọ̀kan.
Sallam.
Ànábì ń jẹ́ Ahmadu, gbogbo àwọn kọ́tà ànábì ń jẹ́ ó pọ̀ gan. Ó dà ànábì tó ń jẹ́ náà àwọn ọkọ̀ Ọlọ́run.
Ọlọ́run.
Bàbá, ó kọ yẹn nísìn, ẹ̀yin kọ́lẹ̀ pera yín bẹ́ẹ̀, ayé ló pè yín bẹ́ẹ̀, àbẹ́ẹ̀kọ́ ni bàbá? Ẹ̀yin kọ́lẹ̀ pera yín wèrè Ọlọ́run, ayé ló pè yín bẹ́ẹ̀. Bàbá, ṣé ó kọ yẹn wá ní ṣé ẹ fẹ́ jùlẹ̀, ẹ fẹ́ jẹ mọ́ ni àbẹ́fẹ́ máa jẹ lọ?
Lórí ní tẹ́ béèrè wọn, Ọlọ́run níjọ́ bàjẹ́ fún yín. Inú mi sì tún dùn bákan náà lórí gbogbo tá ẹ̀ ń gbé kalẹ̀ wọn ní tìfẹ́ náà ní tó ń bá dé.
Wàláhì.
Torí pé wọ́n pè yàn ní wèrè, kọ́lá bí wọ́n bá pè yàn ní wèrè gan, yẹ kéèyàn yọ kíkọ́ fọ mọ́tò ọ̀hún lójú.
Èmi kọ́ ní ń jẹ́ wèrè o.
Àbíkọ̀ fẹ́ yí ọ ni.
Àbí àtàkẹ́ dànù.
Èmi lọ wá pè ń wèrè, ṣùgbọ́n èmi mi àtọ́lọ́hún mi lẹ̀ ń bẹ̀ wọn. Ọlọ́run tó bá wù kọ́lọ́hún ṣe àmọ̀nà wa ń bẹ̀.
Bàbá, èmi wá fẹ́ fún yín ló kọ̀ọ̀kan.
Tọ́.
Sẹ́yìn bẹ́ẹ̀, ala inna awliya Allahi la khawfun alayhim. Ẹ máa jẹ́ wòlíì Ọlọ́run.
Astaghfirullah alazim.
Ẹ máa ẹwọ́ káyọ̀ máa pè yín wòlíì Ọlọ́run. Ẹni sùúrù báwọn ẹ̀yẹ lọ́sìn máa ń ṣe náà nù. Kẹ́ ẹ máa jẹ́ wòlíì Ọlọ́run. Èmi rí ó dájú kẹ́ ẹ máa jẹ́ wòlíì Ọlọ́run lọ. Bàbá àgbà, bàbá Khalifa Ẹlẹ́kẹ́.
Èmi náà sáyẹn sẹ.
Àfa wa, Ọlọ́run jáde yín pẹ́.
Mo sáyẹn rẹ̀.
Bàbá Khalifa Ẹlẹ́kẹ́ láwọn sáyẹn rẹ̀ látòní lọ kẹ́ ẹ máa jẹ́ wòlíì Ọlọ́run. Al-Qur'an náà ní násìkò àti mọ̀nsúkù náà Al-Qur'ani.
Kọ́dà Kọ́dà orúkọ náà tí wọ́n fi stọ̀ rẹ̀ pé wèrè Ọlọ́run nínú.
Bàbá wa.
Allah, ẹgbẹ́ náà tóbi.
Allahu Akbar.
Bàbá Khalifa sọ pé àwọn ó chẹ́ǹjì ọkọ̀ táwọn fi ṣe bàbá wa ṣé Yusuf Al-Fulani kò ní.
Kọ́dà ayé a máa pè mí ní ọ̀rẹ́ wèrè Ọlọ́run gbà.
Báyìí ní sọ máa pè ní ọ̀rẹ́ wòlíì.
Wèrè Ọlọ́run. Inshallah.
Bàbá, ṣé ó ti rí bẹ́ẹ̀?
Ó ti rí bẹ́ẹ̀.
Allah, ẹgbẹ́ náà tóbi dáadáa.
Bàbá wa, Ọlọ́run mọ́sá mi ní lọ́kàn balẹ̀.
Àmín bàbá.
Ṣé orí mi sì tó kẹ́ ń ru wòlíì Ọlọ́run?
Bàbá, tẹ́ bá wá fẹ́ jẹ́ wòlíì Ọlọ́run, ó dẹ̀ máa jẹ́ Khadimul Awliyahi, olùsìn àwọn ẹni Ọlọ́run gbà náà.
Allahu Akbar.
Olùsìn lọ́hùn.
Olùsìn àwọn ẹni Ọlọ́run.
Wòlíì Ọlọ́run. Olùsìn lọ́hùn, wòlíì Ọlọ́run.
Àbí ọmọ àwọn ẹni Ọlọ́run.
Ayákàlà, mo gbádùn ọ̀rọ̀ yín púpọ̀. Ọlọ́run sì ní jọ́ bàjẹ́. Mo kí gbogbo àwọn followers tí Ọlọ́run kádàrá.
Bàbá, ẹ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tá a sọ.
Èyí ń sọ̀rọ̀ lórí rẹ̀. Mo kí gbogbo àwọn olólùfẹ́ tànẹ́ Muhammad.
Sallallahu alaihi wasallam.
Ọlọ́run tí máa ṣamànà yàn kó túnbọ̀ ṣamànà wa. Sẹ́tìbọ́ Ọlọ́run kìí ṣe àbí mo bá yí àbí nǹkan. Ọba mi tí máa ṣamànà yàn kó túnbọ̀ ṣamànà wa.
Bàbá, ẹ wá sọ̀rọ̀ lórí ọkọ̀ tá a sọ.
Ọlọ́run ẹ máa gbọ́rọ̀ lórí ẹ̀ pẹ̀lú ògbó Ọlọ́run.
Nígbà wo ni bàbá, nígbà wo ni ká wá sọ ọ́ dà sẹ́ńgbà gbogbo táwọn sọ ayé ń gbọ́ wa ní ìsìn? Bàbá, tó bá yẹ pé ń tá a sọ yìí tó jọ́rọ̀ Ọlọ́run tá a sọ kalẹ̀ yìí, àfi tó bá yẹ pé ẹ̀gbà bọ́lọ́run àtàná Muhammad nìkan ní olùtẹ̀lé nìkan lóyà kù lẹ́yìn sọ pé bóyá àbí ẹ̀fẹ̀ máa jẹ́ wèrè Ọlọ́run tó bí bàbá sẹ́gbọ̀n mi tó gbé kí ẹ̀ máa jẹ́ wèrè Ọlọ́run, ẹ má jẹ́ nǹkan gbàgbà.
Sallallahu alayhi
Wallahi, mo fọlọ́run tẹ́ ń sin tẹ́lẹ̀ gbà fún tẹ́lẹ̀ ń pè gbà fún búra fún yín, ó wà lára tó gbé Ọlọ́run jù láyé.
Allahu Akbar.
Ọlọ́run máa rí pé ẹ̀ ń lẹ ìdọ̀tí mọ́ mi. Ọlọ́run bá sì hétì kìíní kan, la tushriku billahi inna shirka. Sẹ́yìn pé kẹ́lìmọ̀ ṣíríkù, àwọn èèyàn ò máa ń tán pé ṣíríkù. Wọ́n máa ń tún ṣíríkù pé kí ẹ̀ máa ṣẹbọ. Ẹbọ kọ́ o, al-ishraku al-musharaka an yusharika ismaka ma'a ismillahi bi ghairi ma yasihhu. Kí ẹ̀ máa mú ọkọ rẹ̀ papọ̀ mú ọkọ Ọlọ́run nísìn lọ́nà tí ò
Àfa wa Láyínká, Ọlọ́run níjọ́ bàjẹ́.
Àmì àtẹ̀yìn náà.
Gbogbo téèyàn bá ṣe pẹ̀lú àníyàn tí ó bá fi ṣe, bàbá àlífà.
Bàbá Anábì sọ̀sán sọ fún wa, ẹ bá nàbì.
Sallallahu alaihi wasallam.
Anábì sọ pé niyatul mu'mini khayrun min amalihi. Wọ́n sì ní àníyàtú qabla al-amal. Lóòótọ́ àníyàn yín tẹ́ fi ń jẹ táyé fi ń pè yín bẹ̀ wọ́n dáa, ṣùgbọ́n táníyàn yín bá da tẹ́ fi ń jẹ, tọ́lọ́run bá wá lọ́nu sí nǹkan, tọ́lọ́run ò gbà pé kí ẹ̀ ń fi nǹkan ẹ̀sán kùnrin sí kí ẹ̀ lóhun nífẹ̀ẹ́ yín, kó mọ̀ wá ṣayín là kí lẹ́sẹ̀ àmú nífẹ̀ẹ́ rẹ o, kó mọ̀ wá gbá yín tó nífẹ̀ẹ́ yín báwọn ẹ̀ kó fẹ́ pa yín ló báwọn bẹ́ẹ̀ lè kẹ́ ẹ̀ kún nífẹ̀ẹ́ Ọlọ́run, kó mọ̀ wá lẹ̀ nǹkan tó dà mú kọ́ Ọlọ́run.
Allahu Akbar. Ọlọ́run.